Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ àwọn ọmọ ogun mẹ́rin fún ẹ̀sùn dídigunjalè. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti tẹ àwọn èèyàn 13 kan, eléyìí tí àwọn ọmọ ogun mẹ́rin jẹ́ ọ̀kan lára wọn fún ẹ̀sùn dídigunjalè. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ṣàlàyé, wọ́n ní àwọn èèyàn ọ̀hún ni wọ́n mú mímáa gba àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì akérò ńlá bíi àwọn ọkọ̀ àjàgbé tó kó ẹrù àbí eléyìí tó kó oúnjẹ láti máa gbà lọ́wọ́ àwọn tó bá ní wọn. Wọ́n ní lára àwọn tí àwọn tún náwó gan lásìkò táwọn náwó gan àwọn afurasí ọ̀hún ní ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni ní ààbò ìlú, ìyẹn civil defence. Bákan náà ni ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers jẹ́ kó di mímọ̀ pé àwọn tí àwọn náwó gan yìí, ọmọ ogun mẹ́rin, àwọn tó jẹ́ ọmọ ogun orí omi náà wà nínú ẹ̀. Lẹ́yìn rẹ̀ làwọn gba ọkọ̀ kankan tó jẹ́ funfun tí wọ́n pè ní Toyota Hilux, eléyìí tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún máa ń lò láti fi ṣiṣẹ́ ibi ọ̀hún. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun yìí ló jẹ́ pé kì í ṣe ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń ṣiṣẹ́, tó jẹ́ pé àti ìpínlẹ̀ míì ni wọ́n ti ń wá jalè ní ìpínlẹ̀ Rivers. Lásìkò tí wọ́n ṣe ìfimúfínlẹ̀ àti ìwádìí dáadáa, ẹni tí ń ṣe kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọlọ́pàá tó ṣe iṣẹ́ àkànṣe ọ̀hún láti lè náwó gan àwọn oníṣẹ́ láabi náà. Bákan náà ẹ̀wẹ̀ ló rọ gbogbo àwọn tó jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní àǹfààní láti lè fi ọkàn tán wọn dáadáa. Fún ìdí èyí, ó ní kí gbogbo wọn yàgò fún à ń ṣe iṣẹ́ tó jẹ́ pé yóò mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàdánù òótọ́ ẹnu eléyìí tí wọ́n ní nípa wọn. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.